Adé àti dé, Duchess of Paris, ìṣẹ̀ṣe làgbà, Adé.
Eriwo yà, eriwo yà, eriwo yà. Àyàgbó àyàtọ̀ ẹ̀mẹ̀rẹ̀ ọ̀sẹ̀ pé àkọsẹ̀ falẹ̀ ní kí ọ̀sẹ̀ yìí kó jẹ́ ọ̀sẹ̀ rere gbogbo fún gbogbo wa o. Kí Ifá ó bá ní ṣe o, kí Olódùmarè kí ó bá ní ṣe, kí àwọn tí wọ́n ṣe lé ayé kù kí wọ́n wá bá ní ṣe. Iṣẹ́ ìṣe ní ìrọ́jú, òwò ṣe ní ìbéèrè. Bí wọ́n bá ń gbódò lẹ́rùn, omi ata sí wọn lójú, omi ata sí wọn lẹ́nu. Adífá fún wọn nílé fún tètè, ọmọ adẹ kẹsà pẹja lómi, ọmọ adẹ àwọn kan gẹ̀rẹ̀jẹ̀ kẹja lódò lẹ́rùn. Ẹbọ ni wọ́n ní kí wọ́n máa mú ṣe, wọ́n sì bẹ́bọ wọ́n rúbọ, wọ́n gbèrò, wọ́n tèrò, wọ́n ya wa wé Ifá. Ifá yẹn Elédùmarè ọba lọ́run. Ǹjẹ́ ajé wà lálẹ́ nílé fún, ilé fún ma nílé ajé, ajé wà lálẹ́ nílé fún. Lágbára lọ́wọ́ Ifá, lágbára lọ́wọ́ Elédùmarè, ajé yóò lálẹ́ ní ọ̀dẹ̀ wa o. By the empowerment of Olodumare and the support of Ifa and all the Orishas, with the authorization of Aje, we will feel the essence of Aje in all areas of our life, at home, at our work. We will experience immense, immense profit. We will experience immense success. We will experience joy, immense joy, whatever we lay our hands on prospers. We will experience immense prosperity in all areas of our life. Bí èyí ṣe jẹ́ ọjọ́ ọ̀sẹ̀ ajé, Ifá àtọ̀ṣun, tẹ́ni tún jẹ́ ọjọ́ ajé. Ajé yóò fi lè wa ṣe ibùgbé o. Ajé yóò lálẹ́ sí ọ̀dẹ̀ wa o. Á ní ajé lọ́wọ́, á ní ní báǹkì, á ní lápò. Ajé kò ní fi ọrẹ́ rẹ̀, kò ní fi nà wá tọmọtọmọ o. Ojú rere ajé lá máa rí, á dìmùlẹ̀ ajé títí láéláé. Ẹ̀là bọrú, ẹ̀là bọyè, ẹ̀là bọyè bọ ṣíṣẹ. Ògbó, àtọ́, àsúre ìwòrìwò fún.
Ire o! Adé àti dé, Duchess of Paris, ìṣẹ̀ṣe làgbà, Adé.